Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Tó, mo kí ẹ̀yin èèyàn wa káàkiri jáde-jáde ibi tí a bá wà ní àgbáyé. Mo kí wa pé ṣé dáadáa ni a tún jí? Bí a ṣe ń jí sáyé, ọba Elédùmarè á máa wà pẹ̀lú wa, kò ní fi wá sílẹ̀. A ní ṣe lásán. Gbogbo làálàá kòókòó wa pé kí ìran Yorùbá lè kúrò nínú oko ẹrú láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fún wa ṣe. Tí ẹ bá ń gbọ́ mi dáadáa, ẹ bá mi máa fi sínú comment section. A tún tún jí láàárọ̀ yìí. Media bringing the world closer to our doorsteps. Kí ni a mú wá láàárọ̀ yìí? Òun náà ni ètò ààbò. Ètò ààbò nílẹ̀ Yorùbá, òun ni n tí a wá bára wa sọ ní àárọ̀ yìí. Báwo ni ètò ààbò ṣe rí àti pé kí ló dé tí gbogbo àwọn tí ó jẹ́ kó ṣe ètò ààbò fún ilẹ̀ Yorùbá wọn ò fẹ́ ṣe é, kí ló ń fà á àti pé kí ni n tí a gbọ́dọ̀ máa sọ fún wọn. Gbogbo wa náà la mọ̀ pé ilẹ̀ Yorùbá látìgbà tí a ti ń pariwo pé a fẹ́ dá dúró, ọ̀pọ̀lọpọ̀ ní kò sí nǹkan kan máa fi sínú comment section. Mo fẹ́ wò bóyá mo lè flip camera yẹn so that kí a lè wo back dual wide. Okay, so ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ ní agbègbè wa níwájú bíbà. Tí ẹ bá ṣì ń gbọ́ mi, ẹ bá mi máa fi sínú comment. Mo kí bàbá mi Túndé Gbádébọ̀, mo kí gbogbo ọmọ Yorùbá o. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Kọ́lọ́run jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kó jẹ́ ká rí bàbá pẹ́ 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 pẹ́, ẹ̀mí gígùn àtàlàáfíà kó bá wa jẹ́ fún bàbá wa, kí bàbá wa náà lè jàǹfààní láti lè jẹ́ kí wọ́n jọ délẹ̀ lérí pẹ̀lú wa. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí i. Bí mo ṣe ti wá ń kí bàbá wa dé Akíntóyè, mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Olóyè Ọmọdéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Kí Ọlọ́run Elédùmarè kó jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kí ó jẹ́ ká rí bàbá wa Ìgbòho náà pẹ́pẹ́pẹ́, kọ́lọ́run bá wa dúró tì wọ́n. Gbogbo akitiyan wọn lórí pé kí ilẹ̀ Yorùbá kó dúró, Kí ọba Elédùmarè kó jẹ́ kó wá sí ìmúṣẹ. Kọ́lọ́run wá túbọ̀ jẹ́ kí gbogbo àwọn ọ̀tá bàbá wa Ìgbòho níbikíbi tó bá wà, kọ́lọ́run bá wa máa mú wọn lọ, torí pé kò sí reason tó gbọ́dọ̀ wà láyé nígbà tí wọ́n ti fẹ́ fi ẹ̀mí Ìgbòho tó fẹ́ fi rọ́pò tiwọn. So gbogbo ẹnikẹ́ni tó bá ń rokú sí bàbá wa lóyè Ìgbòho, kọ́lọ́run lọ fi ikú ṣe jàǹbá fún wọn. Bàbá wa Emmanuel Òjó, mo kí ẹ̀yin náà, ẹ káàárọ̀, mo rí yín bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, bá wa pín ètò yìí, kò ní pẹ́ lórí ètò ààbò. Bí a bá máa sọ̀rọ̀ security nípínlẹ̀ wa lénìí, a rí pé ètò ààbò ti mẹ́hẹ gan. Kí ló dẹ̀ fà á ni pé àwọn tí wọ́n kó wọlé tó ń pè ní àwọn Fúlàní terrorist láti Sahel, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá fún ilẹ̀ Yorùbá. Ó wá ń fà á kí gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní abúlé kó máa sá káàkiri. Ọmọ Yorùbá tó wà ní gbogbo ìpínlẹ̀ wa, ní gbogbo àwọn àbá wa, gbogbo wọn ti sá lọ torí pé kò sí ètò ààbò tó pé tó yẹ fún àwọn ọmọ Oòduà. Tá a bá dẹ̀ rántí pé nígbà kan ní ọdún tó lọ sẹ́yìn díẹ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Kábíyèsí Ọ̀jájá the Second, wọ́n ṣe security summit lórí ètò ààbò. A wá tún rọ bàbá wa pé ètò ààbò yẹn kó jọ̀ọ́ kó bá wa gbé dìde padà, torí pé a mọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Mo kí bàbá wa Kabiru Adésínà, ẹ káàárọ̀. London ni ẹ̀ ń wò live látòrí amóhùnmáwòrán yín níléeṣẹ́ wa Koiki Media. Aago 8 fẹ́ lọ lù lọ́dọ̀ tiwa níbí. Weather wa a ti wà ní summer. Aago kan náà là ń lò pẹ̀lú ilẹ̀ Yorùbá. Èní ló pé day 34 tí bàbá ẹ̀ o, òun náà la fẹ́. Mo sì ń sọ̀rọ̀ lórí ètò ààbò. Mo wá ń fi àsìkò yìí ran bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti gbogbo àwọn ọba káàkiri pé kó jọ̀ọ́, ètò ààbò yìí kó bá wa ṣe ìgbésẹ̀ ní kíákíákíá, torí pé àsìkò tí a wà yìí, àsìkò tó lẹ́gẹ́ gidi ni, torí pé àwọn tí wọ́n ń ṣe jàǹbá fún wa yìí, wọ́n ò dákun ọwọ́ kúrò nínú jàǹbá yẹn o, wọ́n sì ń ṣe jàǹbá yẹn lọ ni. Mo kí bàbá wa Ọláníyì Williams Olúwa, ẹ káàárọ̀, ẹ kú ìdájí. Ẹ jọ̀ọ́, bá máa share program yẹn lọ sí gbogbo àwọn groups yìí. Ètò ààbò ni mo wá sọ̀rọ̀ lé lórí. Ìlú tí kò bá ti ní ètò ààbò tó yẹ́gẹ́, tó dúró dáadáa, á jẹ́ pé irú ìlú bẹ́ẹ̀ á máa ní ìfàsẹ́yìn. Tá a bá wo gbogbo ìpínlẹ̀ wa láti Kwara, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn State, ìpínlẹ̀ Lagos títí dé Edo, a rí i pé kò sí ààbò. Mo kí bàbá wa Lawrence Ọlálékan ṣe, happy new day fẹ́yìn náà. Kóìkì ni kò ń ṣe Kókìkó, Kóìkì ni orúkọ tí à ń jẹ́. Ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Yorùbá tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Bí àwọn ṣe ní yìí, wá ní máa ké pariwo ẹ̀rí pé mọ́tò ọlọ́pàá kan sìn ètò pàtàkì wọ́n súnmọ́ bó ṣe rí òun ló kọjá lọ lára wa mẹ́ta mẹ́ta. Òun ló ń fi àwa náà lọ́kàn balẹ̀ pé tá a bá jáde o, yàtọ̀ sí pé táwa náà bá rí nǹkan kan tí kò jẹ́ kí a rí, à tètè sọ fún ìjọba. A fi dá dúró, ètò ààbò wà nínú ẹ̀. Ètò ààbò ló ṣe pàtàkì nínú ẹ̀, torí pé tí a bá ní ògiri wá ló máa máa wọlé. Ètò ààbò tún ní ṣe pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn ẹ̀yà tó ń bá wa gbé, tí wọ́n ń ṣe jàǹbá fún wa, tí wọ́n ń ṣe jàǹbá yẹn ní kíákíá. Tí a bá wo gbogbo àwọn ilé ìwòsàn wa lénìí, àwọn tó ń ta òògùn, A rí i pé kò sí ètò ààbò tó dẹ́ mọ́rán fún ọmọ Yorùbá. Gbogbo oògùn tó ń tà, fake ti pọ̀ jù. Most of the products tó ń tà, fake ni. Eléyìí náà wà lára tá a ṣe ń sọ pé a gbọ́dọ̀ dá dúró. A dẹ̀ láti dá dúró náà ni torí pé rí iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ diaspora fi wá dá ilé iṣẹ́ sílẹ̀. Bó o dẹ̀ fi dá sékòó, torí pé Èkó kọ́ ni ìpínlẹ̀ ta ní. Ìpínlẹ̀ Oǹdó ń bẹ níbẹ̀ tíyàn lè dá ilé iṣẹ́ síbẹ̀. But tí kò bá sí ààbò, ṣó possible kíyàn wá dá ilé iṣẹ́ síbi tí kò ní ààbò nínú? Torí pé tí a bá ń sọ pé a fẹ́ ilẹ̀ Yorùbá kó dán mọ́rán, tó ń ṣiṣẹ́, tó létò ààbò, kò ń ṣe ìlú Èkó nìkan là ń sọ, títí dé ibi tá à ń pè ní Ondo State. Mo kí yín o, bàbá wa Ọmọlájà. Koiki, I don't know how I will pray for you and CSI, but I pray is this: the enemies and Fulani will not capture you. Bẹ́ẹ̀ ni o, òun ló lórí àdúrà, torí pé ọmọ Fúlàní Buhari tó kú sílùú London, ó fẹ́ yọ ẹ̀mí kúrò lára Ọláyọmí Kóìkì àti Olóyè Ìgbòho, Lady K, Omíyalé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà nínú ilé níjọ́ yẹn. Tọ́lọ́run bá ní èmi náà ń bẹ nínú ilé yẹn ní 1st of July 2021, mo ò ní láǹfààní àti máa bá yín sọ̀rọ̀ báyìí, torí pé gbogbo wa la mọ ohun tó máa ṣe fún irú èmi báyìí. So ìyẹn la ṣe ń pera wa ní Adéṣẹ́gun. Bàbá wa kan ló pè mí bẹ́ẹ̀ láàárọ̀ àti Ìgbòho, ó ní Adéṣẹ́gun. Àwa la dẹ̀ máa borí ọ̀tá gbogbo àwọn, àwa la máa borí gbogbo àwọn ọ̀tá wa. Mo kí bàbá wa, èyí tẹ̀ ń wọlé lọ́tùn lósì, Alọ́rẹ́ Tósìn Adétọ́nà Basheru. Ẹ bá wa máa share, torí tẹ́ ẹ bá share, Facebook ò kí ń recommend fídíò wa fẹ́nì kankan. No going back náà ni bàbá mi Wàsíù Ọlánìpẹ̀kun. Mo kí bàbá wa Gani Olóyèdé. Buhari ò ní sùn re, kò ní sùn re o. So bí ṣe ń sọ̀rọ̀ lọ, torí mo ò ní pẹ́, torí mo máa pẹ́ bọ́lẹ̀, mo ní pẹ́ bọ́lẹ̀ lórí inú bọ́ọ̀sì tí mo wà yìí. Òun ni pé a fẹ́ wà nínú Nàìjíríà mọ́, torí pé Nàìjíríà kò ní impact kankan fún wa. N tí Nàìjíríà ṣe fún wa ni pé ó dá wa padà sẹ́yìn. We've not been able to have a quality good security, and this is why we are asking our politicians. We have not finally left Nigeria, and we expect you to look into the security details tó ń bẹ ní inú Nàìjíríà tó ń jẹ́ southwest part of Yoruba land. We want you to continue to secure Yoruba land so that àwọn èèyàn wa láǹfààní láti lè gbégbé ayé tó dáa. Bàbá mi Abíọ́dún Gàfà, mo kí yín o. Bàbá wa Joseph Boboye, mo fi Elédùmarè mo fi kí yín, ẹ káàárọ̀ sà. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Ọlájídé Michael, mo kí olórí ẹbí Wàlátà, mo kí mọ́mísí mi, mo kí Ajagun, mo kí Kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí gbogbo ẹgbẹ́ láti Ìfẹ́lódùn, mo kí bàbá wa Wòrò Ṣàṣà, mo kí Yorùbá ni mí, mo kí Ìṣọ̀kan ọmọ Yorùbá London Group, mo kí Ìlànà ọmọ Oòduà, mo kí gbogbo ẹgbẹ́ láì yọ ẹgbẹ́ kankan sílẹ̀. Ìgbòho Iron Lady, mo kí yín. Ìgbòho Day tìyá wa Janet Fáṣákin. Torí pé mo máa bọ́lẹ̀ láìpẹ́, mo dẹ̀ fẹ́ end the broadcast yẹn on a good way. Ohun tí mo kàn fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá ni pé ẹ máa máa pariwo pé ètò ààbò ilẹ̀ Yorùbá kó tó di pé a máa fi Nàìjíríà sílẹ̀, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bàbá mi Ọládélé, mo kí yín. Bàbá wa Usman Buhari ṣèjọba Nàìjíríà, ó wá kú sí London. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ìgẹ́ta síbi. So ibi tí a máa mú ètò yẹn wá ní àárọ̀ yìí nìyẹn. Mo kí yín o. Yorùbá Nation, no going back. Ilẹ̀ Oòduà á gbè mí, á gbè wọ, àdélẹ̀ lérí o, láṣẹ Èdùmàrè. Bye for now.
Even my friend, I finished his.